Welcome back to the Adont TV, where you learn the basics of Yoruba language. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sí orí ètò Adont TV. Orúkọ mi ni Àdùnní. Níbí ilẹ̀ tí ń kọ́ nípa èdè Yorùbá. Lónìí, a fẹ́ kọ́ nípa ẹ̀yà ara, part of the body. And I will be teaching you today with one small boy. He will be our co-teacher. Mo ní ọmọ kékeré kan tó máa jẹ́ olùkọ́ni kékeré fún wa. Tíṣà kékeré. A ní tíṣà kékeré. Yeah, so I'll be bringing in the little boy now. Stay tuned. So, welcome back. Ẹ káàbọ̀. Tíṣà wa kékeré nìyí. Tíṣà wa kékeré nìyí. This is our small teacher. Gbọ́sí, oya greet. Sọ pé ẹ káàsán sà. Yeah. Bí a ṣe ń kí bí ọkùnrin ṣe máa ń tẹríba ní ẹ káàsán. Pé ẹ káàárọ̀. Ó dáa. Ẹni fìlà yìí bá wọrí ẹ lómi adé. Pọ́sí bọ́bọ́ mi. Pọ́sí bọ́bọ́ mi tíṣà. Pọ́sí, wo kámẹ́rà. Ó yá, nǹkan kan la fẹ́ ṣe. Pọ́sí, ó yá, fọwọ́ kan imú. Ó gbà o, imú, nose. Fọwọ́ kan etí. Etí. Yeah. Ó yá, pàtẹ́wọ́ fúnra ẹ. Pàtẹ́wọ́. Ó yá, fọwọ́ kan ẹnu. Ẹnu. Ah, ẹnu nìyẹn o. Mouth. The mouth you use to eat, the nose it is for smelling, and the ears for what? Hearing. Pọ̀sí, ó yá, fọwọ́ kan orí. Hey, my head, orí. Ó yá, fọwọ́ kan ikùn. Ikùn. Hey, ọmọ dáadáa. You're welcome back. My small teacher has run away. You know, children and their attention span. Ẹ ṣeun, ẹ káàbọ̀, ọmọ olùkọ́ wa kékeré ó ní kíláàsì mi. Now, it's a recap of what we are doing and I will add some other part of the body. Mo fẹ́ sọ àwọn ẹ̀yà ara mìíràn sí. We'll start from the head up to the mid section today. The head up to the mid section. A máa bẹ̀rẹ̀ láti orí dé àárín méjì ara. Head, orí. Please, can you say after me? Head, orí. My head, my head, my head is orí. My head. Eyes, ojú. Eyes, ojú. Nose, imú. Nose, imú. Ear, etí. Ear, etí. Ẹ̀kẹ́, cheeks. Cheeky, cheeky, cheeky. Then I have mouth. My mouth to eat. Ẹnu, ẹnu. Once again, head, orí, eyes, ojú, imú, nose, ẹnu, mouth, ẹ̀rẹ̀kẹ́, cheeks, etí, ear, ètè, lips. There's this song that I will use to teach us, and the song is my eyes, my nose, my mouth, my ears, my eyes, my nose, my mouth, my ear, my eyes, my nose, my mouth, my ear. They are parts of my beautiful body. Ojú mi, imú mi, ẹnu, etí. Ojú mi, imú mi, ẹnu, etí mi. Ojú mi, imú mi, ẹnu mi àti etí mi lára ẹ̀yà ara mi ni. Ojú mi, imú mi, ẹnu, etí. Ojú mi, imú mi, ẹnu, etí. Ojú mi, imú mi, ẹnu, etí. Ara mi ni wọ́n ń ṣe.
Once again, to a recap, head, orí, ọrùn, neck. Ojú, eyes, imú, nose, ẹnu, mouth. Thanks for joining today. We'll see you again next week. A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa lónìí. A tún ríra ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Orúkọ mi ni Àdùnní. Bye. Ó.